Gbajúgbajà àáfàá ilẹ̀ Haúsá ní tó tún jẹ́ agbódegbà fáwọn Fúlàní apààyàn tíjọba ń pè ní bandits, ìyún Sheikh Ahmad Gumi, ó mà ti tú àṣírí ńlá. Ó ti tú àṣírí wípé ìpàdé ó wáyé láàrin òun àti olórí oko orílẹ̀-èdè Nàìjíríà, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Bẹ́ẹ̀ ló jẹ́ pé ìpàdé náà ìpàdé ìkọ̀kọ̀ ni o, nítorí pé kò sí ẹni tó gbọ́ nípa ìpàdé náà. Bẹ́ẹ̀ ní iléeṣẹ́ ààrẹ wọn fi tó ẹnikẹ́ni létí pé irú ìpàdé bẹ́ẹ̀ ó wáyé, tó sì jẹ́ pé nínú oṣù kọkànlá ọdún tó kọjá, ìyẹn the November of 2025, ó ní ìpàdé náà wáyé, èyí tí ọ̀pọ̀ ọmọ Nàìjíríà tí wọ́n mọ̀ sí. Ṣé kìí ṣe ìròyìn mọ́ pé aró òrókò aró rẹ̀ díẹ̀ lórí ọ̀rọ̀ ètò ààbò orílẹ̀-èdè Nàìjíríà lásìkò yìí, nítorí pé tẹ́lẹ̀ àwọn afẹ̀míṣòfò alákatakítí ẹ̀sìn Islam bíi ẹgbẹ́ Boko Haram ni wọ́n ń fi ẹ̀mí àwọn èèyàn ṣòfò. Ṣùgbọ́n láti nǹkan bíi ọdún díẹ̀ sẹ́yìn báyìí, àwọn Fúlàní apààyàn tíjọba fún lórúkọ bandits, àwọn náà fẹ́ gba iṣẹ́ lọ́wọ́ àwọn Boko Haram tó fẹ́ gbàjọba báyìí o, nítorí pé níṣe làwọn fọ́n káàkiri orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n ń ṣọṣẹ́ nílẹ̀ Haúsá, tó ń ṣọṣẹ́ nílẹ̀ Ìgbò, tó tún ń ṣọṣẹ́ nílẹ̀ Yorùbá náà. Bẹ́ẹ̀ ló jẹ́ pé báwọn èèyàn wọ̀nyí bí wọ́n ṣe ń jìyàn gbé, bẹ́ẹ̀ ni wọ́n ń pààyàn kiri, tó sì ń dá wàhálà sílẹ̀, pàápàá bí wọ́n tún ṣe ń wọnú ilé ìjọsìn bíi ṣọ́ọ̀ṣì, mọ́ṣáláṣí tó lọ ń pààyàn, tó tún ń wọ àwọn iléèwé láti lọ́ọ́ máa jí àwọn èèyàn gbé. Ṣá o, bó tilẹ̀ jẹ́ pé iṣẹ́ àáfàá lọ́pọ̀ èèyàn máa Sheikh Ahmad Gumi mọ̀, ṣùgbọ́n ọ̀pọ̀ ọmọ Nàìjíríà ló máa kórìíra ẹ̀ kọjá àgbẹ̀. Ìdí tó sì fi kórìíra bàbá náà ó ní bó ṣe jẹ́ agbódegbà fún àwọn Fúlàní apààyàn, tó jẹ́ pé níṣe ló máa ń bẹ̀bẹ̀ fún wọn pé ìjọba ò gbọdọ̀ pa wọ́n, bí kò ṣe kíjọba bá wọn ṣe ìpàdé, kó bá wọn dúnàádúrà, kó sì máa ṣe nǹkan tí wọ́n bá fẹ́ fún wọn. Ọ̀pọ̀ ọmọ Nàìjíríà iná tí máa ń sọ̀rọ̀ pé irú Sheikh Ahmad Gumi yìí kò yẹ lẹ́ni tí kò yẹ kó má tíì gbé wọn níwọ̀n ìgbà tó mọ ibi tí àwọn Fúlàní apààyàn náà tán farapamọ́ sí, tó tún lọ máa ń bá wọn wọnú igbó ṣèpàdé. Ó yẹ kí wọ́n ti gbé bàbá náà tipẹ́, bó tilẹ̀ jẹ́ pé Sheikh Ahmad Gumi náà ti fèsì pé òun ò wọnú igbó kan lọ báwọn bandits ṣèpàdé rí láì jẹ́ pé ìjọba mọ̀ sí, kódà tí wọ́n yóò tún ráwọn agbófinró tẹ̀ lóhùn. Ṣùgbọ́n síbẹ̀, ọ̀pọ̀ ọmọ Nàìjíríà iná máa ń sọ pé ó yẹ kó ti gbé Sheikh Ahmad Gumi. Ṣá o, nínú ọ̀sẹ̀ tí ó kọjá yìí, ìyẹn inú ọdún 2025 tá a ṣẹ̀ṣẹ̀ lò tán yìí, ní Sheikh Ahmad Gumi ló máa tú àṣírí ńlá nígbà tó jẹ́ kó di mọ̀ wípé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu bá wọn ṣe ìpàdé nínú oṣù kọkànlá. Ó ní ìpàdé ìkọ̀kọ̀ náà tó wáyé, ó ní olórí gbogbo mùsùlùmí Nàìjíríà tó tún jẹ́ Sultan ìlú Sokoto, Alhaji Saad Abubakar, ó ní bàbá náà ó ní ó kó àwọn lọ ṣe ìpàdé pẹ̀lú Tinubu. Bẹ́ẹ̀ ìlú ni àwọn ṣe ìpàdé ọ̀hún lórí ètò ààbò Nàìjíríà, tó sì ní àwọn sọ ọ̀nà àbáyọ fún Tinubu, àwọn sì gbà á ní àwọn ìmọ̀ràn tí ó nílò. Bákan náà ló ní àsìkò ti tó kí Tinubu ṣe ọlọ́pàá ìdásílẹ̀ ọlọ́pàá ìpínlẹ̀ State Police àti àwọn ẹ̀ṣọ́ ààbò àṣọ́gbó Forest Guard. Onílé yóò tún ran ètò ààbò lọ́wọ́, àti wípé ààrẹ Donald Trump àti ilẹ̀ Amẹ́ríkà wọn lè ran Nàìjíríà lọ́wọ́ nítorí pé wàhálà iná tó máa wá dá sí.